Mi ọgbọ́n kọ́ lọ́la mọ́mísẹ́ gbà mí gbọ́ orí orí màmá ló ń gbé ní. Ẹ kú dédé àkókò yẹn bèkébè tẹ́ ẹ ti láǹfààní láti tún máa wò mí jákèjádò àgbáńlá ayé. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àrò Awíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí tí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Yóò bá lọ wọ́n bọ̀ wọ́n lẹ́ni tó sọ̀kò sórí òrùlé fọ́ gbọ́tẹnu nílé. Ẹni tí ó bá ní báya lóbìnrin jà, tí ò ní bọ́kọ lóbìnrin jà, kò ní na ìyàwó ẹ̀. Mọ́mọ́ wípé mo sọ̀kò lánàá, dandan ni kí n dúró gbèsè ọ̀rọ̀ mi. But very very unfortunate, ibi tí èsì yẹn ti wá, ó ṣe ilé àná ọ̀já sunkún sí. Ẹni tí ó yẹ kó fún mi lésì ló fún mi lésì. Well, ọ̀rọ̀ kan ó yẹ kó fún mi lésì, and that is Tẹ́ni ọmọ ológun àsùngbàgbé òní kàn mí. Àrùn ọ̀fẹ́ gbọ́ pé ńgbà tí ń sọ mi ò láǹfààní àwa ìtẹ́ ẹ̀ fi sọ fún mi. Mo fẹ́ kẹ́yìn tẹ́ ẹ bá mọ̀ ẹ́, bá ń pín kìnrin ìdọ́dọ̀ rẹ̀, ẹ jẹ́ kó rí i, kó wò ó live and direct, kó lè mèsì tí yóò fọ̀ fún mi. This is very very unfortunate. It may be disappointing somehow, but I am begging you, my fans, my followers all over the world. Mo ń bẹ̀bẹ̀ lẹ̀ ní pé kẹ́ ẹ má bínú tó bá wà disgusting a bit. Ọláyà tó ní jọkọlọ tó ní burújí rẹpẹtẹ, ó kọ́lé, ó ra mọ́tò, wàláì kò fi dú ọkọ rẹ̀, ó tún ní tẹríba toró ní ìgbàgbọ́ kan ní wípé ọgbọ́n kọlọ̀lá o, ọgbọ́n máa kọlọ̀lá o, ẹ̀kọrin.
Ó ní burújí rẹpẹtẹ, ó kọ́lé, ó ra mọ́tò, wàláì kò fi du ọkọ rẹ̀, ó tún ní tẹríba, ó gbọ́njẹ lásìkò fún ọkọ rẹ̀, kò gbọ́ ọkọ lẹ́nu toró ní ìgbà.
Kò ní dáa kí n wo comment, ẹ máa discourage mi, ẹ máa distract mi.
Wípé pé kọlọ̀lá.
Ẹnìkan ti sọ pé, "Awikonko, this is not the best. You are also frustrating actualization of Yoruba nation." Not at all, my dear brother or my dear father.
Ọgbọ́n máa
Mi ò frustrate actualization of Yoruba nation. Ìdí ni pé Yorùbá nation lára project mi lọ́ra ló wà, lára project wa ló wà, lára ìjàngbara tá a gbọ́dọ̀ jà ní, but a gbọ́dọ̀ jà in a very rightful way. Gbogbo àwọn tí ń sọ̀rọ̀ nípa Yorùbá pátá, kò sẹ́ni tó nífẹ̀ẹ́ Yorùbá jù mí lọ nínú wọn, kò sẹ́ni tó gbé Yorùbá lọ́kàn jù mí lọ. Ṣùgbọ́n wọ́n gbé lọ́nà ẹ̀tàn, lọ́nà àrùmọ̀jẹ ńlọ́jẹ́ ká fẹ́ sọ̀rọ̀ síta díẹ̀. Wẹ́ẹ̀ pápápá ni mo fẹ́ ṣe, wọn fẹ́ lòdógún ìṣẹ́jú sí 30 ìṣẹ́jú ló ń bì í. Ṣé ẹ rí i pé ó ti dàbí ẹni pé ojoojúmọ́ ni mò ń wá lẹ́nu ọjọ́ 3 yìí? Kò wù mí bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan ló gbà bẹ́ẹ̀. Ìgbóná ń gbòòrò láìjọpọ̀ lọ. Èèyàn mo sọ̀rọ̀ lánàá, èèyàn fún mi lésì lánàá, mo gbọ́dọ̀ dá lóhùn lónìí, bóyá yóò tó fún mi lésì lónìí. Yellow card mo pe léyìí tó for Tẹ́ni ọmọ ológo, wọ́n ní káàdì ní o. Ẹ mọ̀ wípé tá a bá ń ta wọ́ọ̀tì, a máa ń pé warning card, semi last card, last card, check up. Yellow card lélẹ̀. After yellow card méjì, èèyàn máa gba red card. Possibility ń bẹ kó láǹfààní àti gba second yellow card kó tó gba red card. Ìgbà míì èèyàn máa gba one yellow card, yóò dẹ̀ gba straight red card. Ìgbà míì èèyàn ní gba yellow card rárá, tó jẹ́ pé ẹsẹ̀ kan péré tó bá ṣẹ̀, one straight red card ni wọ́n máa fún un. Ṣùgbọ́n mi ò ní fún Tẹ́ni ọmọ ológo ní red card lẹ́ẹ̀kan ṣoṣo, torí pé ó níbi tá a ti bẹ̀rẹ̀, ó níbi tá a bá dé, ó níbi tí àtijọ́ jẹyàn kan gbá. So àwọn nǹkan tó ń pè láṣìírí, tó rò pé àṣírí ni, kò ń ṣàṣírí. Bóyá ó rò pé ẹ̀rù ń bà mí láti sọ̀rọ̀ síta. No, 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 no. At least láàrin àwọn agitator, òun lọ́mọ̀ méjì, òun lájọ súnmọ́ra jù, òun lájọ jẹyàn kan gbájú. Ó yẹ kó máa rú èèyàn tí mo jẹ́ náà ó pé ọmọ bínúbínú ọ̀tọ̀, dùnàdùnà ọ̀tọ̀, lọ́lé lọ mẹ́sì wá ọ̀tọ̀. Bínúbínú wá pógún, dùnàdùnà pọ́gbọ̀n, tínú mi ni wọ́n ṣe lọ́kẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n. Èmi àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò, òun ò tẹ́lẹ̀ èdè pé mo bá ẹjọ́ wẹ́lé ni. Ó yẹ kó o ti mọ̀ pé bí n bá ń bínú, kò sí nǹkan tí mi ò lè sọ, kò sẹ́ńtì wọn ò lè, kò lójú ẹ̀ tí wọn ò lè fèsì, wọn ò tí ì bí. Ó rò pẹ́rù ń bà mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. No, mo fi ṣe tọkùnrin ni pé ọkùnrin ni mí náà, bóbìnrin bá ṣe bí obìnrin, ọkùnrin ó máa ṣe bí ọkùnrin.
Ti jọ affect ara wa in negative way or positive ways. Mo ti affect ẹ tó dùn, ó ti affect mi tó dùn mí, tí mò ń nurse, tí wọn náà dẹ̀ ń nurse tiẹ̀. Mọ̀já kóra wa síta bí ọmọ ọjọ́ 8. Warning ló jẹ́ kí n péré ní warning. Pàpà síbẹ̀síbẹ̀ náà kò ní kí n má sọ nǹkan kan, máa sọ díẹ̀ lọ́rọ̀. Àkàndá máa sọ díẹ̀ lọ́rọ̀ tips of iceberg.
Ṣiṣẹ́ kan dákúdábọ̀ fi ayọ̀ ṣe.
Tó bá ń ṣiṣẹ́ kan, dákúndábọ̀ fi ayọ̀ ṣe. Ayọ̀ ni mo fi ń ṣe broadcasting. Mo enjoy ẹ̀ ní inú mi máa ń dùn bí n bá ti dédé microphone, wọ́n máa wú fọ̀ bí gàrí fọ̀.
Wọ́n sì ṣe mẹ́lẹ̀.
Kẹ́mi mi ó lè bá a gan ni. Frustration kọ́ ló láwa dé bíbá. Iṣẹ́ tá a yàn láàyò láàárọ̀ ọjọ́ ni ẹ̀bùn ni.
Ìwé kan ń bọ̀ o.
So ti gbọ́ orin mi náà, ẹ̀bùn ni.
Kò lè pẹ́ mọ́ ìgbà tí yóò yẹ ọ́ ni, ṣùgbọ́n o gbọ́dọ̀ lo inú kan má jí ìyẹn lẹ́sẹ̀ o. Àkàndá dé o, kiri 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 gègbè kiri olókùròdé o, ṣe bẹ́ẹ̀ gbà wípé ńlọ́lọ́hùn tó dùn àwòkòdé o, ẹ ṣe mọ̀ wípé ńlọ́lọ́dún orí àkàndá dé o, olókùrò ẹ ká mọ̀mọ́dé o. Ojú mi rí àkàndá, ojú mi rí, etí mi gbọ́ púpọ̀, etí mi gbọ́.
Àkàndá, ojú mi rí látọdún bíi 2, ọdún kan sẹ́yìn. Etí mi gbọ́ àìmọye ọ̀rọ̀, ṣùgbọ́n mi ò react. Why? Torí pé mo jẹ́ ọkùnrin.
Mo lójú mi rí.
Ẹ máa wo wípé why tí Tẹ́ni ọmọ ológo máa ń take ọ̀rọ̀ mi personal. Owó tiẹ̀, ex girlfriend mi ni, tàbí kí n pè é ní ex woman mi.
Àkàndá, ojú mi rí.
Àti fẹ́ra wa rí, àfẹ́ra wa mọ́.
Etí mi gbọ́.
Òun ló jẹ́ kí n sọ wípé òun ni the least tó yẹ kó fèsì sí ọ̀rọ̀ mi, tàbí tó yẹ kó gbé ọ̀rọ̀ mi pẹ̀lú ìkanra, pẹ̀lú kílódé la bá lọ ayé la ti bá gbogbo ala ní personal life wa. Ayé la ti bá kéèyàn fẹ́ra rí, kí wọ́n mọ̀ fẹ́ra mọ́, àsì máa jẹ́ best of the best of friends.
Pọ̀ etí mi gbọ́, ọ̀pọ̀ ló ń jẹ iṣẹ́ mi.
Bí wọ́n bá sọ̀rọ̀, ìwọ nìkan lọ tákò mi, because o ti nígbàgbọ́ wípé ọmọ mi dáadáa pápátá. O ti threaten mi láìmọye ìgbà kó tó di pé mo gbójú síta. Why that? You don't need all that.
Àkàndá wọn ò jẹ́ kẹ́ni tó ṣe bẹ̀rù jẹun.
Àtẹ̀mí àti Tẹ́ni ọmọ ológo ti jọ mọ́ra before, even ever before Yorùbá Nation agitation pàápàá.
Ṣé ò lè ṣe
2018, 2019 láti ń bá ọ̀rọ̀ ọ̀fẹ́ bọ̀.
Ẹyẹ mọ̀ àní wọ́n ń jẹ iṣẹ́ mi àkàndá, wọn ò jẹ́ kẹ́ni tó ṣe bẹ̀rù jẹun. Ṣé ò lè ṣe tẹ̀yìn mọ̀?
So àdẹ̀lẹ̀ àdè cope pẹ̀lú ara wa. Ẹ má dẹ̀ lọ lẹ́mọ́ àfi lọ láfò fè. Èmi Àkàndá sí ẹnu mi ń gbọ́ láfún mi ò sọ anything lórí ẹ̀ láti ìgbà yẹn, kọ́ mọ̀ bá dàbí ẹni pé ara ń kan mí.
Àkàndá sọ fún wọn.
Láyé fomi olómi.
You don't need to be told. Tí wọ́n bá ń sọ fún ọ wípé arẹwà lèèyàn, gbogbo wa mọ̀ wípé arẹwà ní Tẹ́ni ọmọ ológo. Àrímọ́lẹ̀ ìlú àwòpadà sẹ́yìn, ṣùgbọ́n obìnrin dá ó kù wà.
Àjàò sọ fún
Àwọn bàbá wa dẹ́ máa ń sọ wípé mórí lọ ẹlẹ́wàá oṣù tètè mórí lọ, ìyàwó mọ́mọ́ mẹ́wàá lọ o, ìwà mọ̀ lẹ́wà o. Obìnrin tó bá mọ rírì ọkùnrin, ìyàwó tó bá mọ rírì ọkùnrin, obìnrin tó bá mọ rírì ọkùnrin, ìyàwó tó bá mọ rírì ọkùnrin, bó bá bímọ ẹ sì máa gbádùn, mi ò bímọ ẹ sì máa gbádùn ni. Kò sẹ́ni tó lè sọ ọmọ ọlọ́run ọba mọ̀ rere ṣe èèyàn lè kánjú ju sẹ́ Elédùmarè lọ.
Wọ́n má máa fojú.
Ìyàwó rọra o, rọra, tó bá máa bọ́kọ̀ dúró bọ́kọ̀, ìyàwó rọra, ọkọ̀ fowó rà wọ́n ṣe fàlejò.
Níta.
Torí ká tó wáyé.
Gbogbo nǹkan tó lérò wípé bóyá ojú ń tì mí, ẹ̀rù ń bà mí, tàbí mi ò ní lè sọ fáráyé, o tí ń tì mí dé bèbè ibi tí màá ti sọ, ṣùgbọ́n still wọ́n ní káàdì lílé.
Aláwùrà bí fún wa lẹ́.
Bọ́ ọ bá wá fún mi lésì, I trust you, mo mọ̀ pọ́ jáde ó padà fún mi lésì ọ̀gbọ́dẹ̀ndẹ̀ ọ̀rọ̀.
Tiwa.
Àní ká tó wáyé.
Aláwùrà bí fún wa lẹ́bùn.
Wọ́n máa sọ pé èèyàn ń sọ̀rọ̀, seniority ń bẹ́ńbẹ́. Èmi Àkàndá senior ẹ in any way tó bá ti wù kó fẹ́ sọ, seniority wà ń bẹ̀. Ó níbi tá a ti jura wa lọ, á jura wa lọ tí jàkadì kọ́. Ó ní wọ́n ń jowú ẹ̀, ó ní jẹ lọ sí wáyù tí màá jowú ẹ̀ kí mo fẹ́ jowú lára. I don't really understand.
Ọmọ ní kásá tójú bọ̀ o.
Ó ní wọ́n ń lo ògo ẹ, èmi Àkàndá ọmọ ògo tó ní tẹ̀mí Àkàndá fẹ́ lò, àbí tó bá fẹ́ tó bá fẹ́ Tọ́ díẹ̀ wò nínú wọn bá fẹ́ yọ́ díẹ̀ lò nínú tọ̀dọ̀ mi lókù.
Your talent.
Ọmọ àdúrò kan tí mò ń ṣe ni.
Mọ̀nìkàsà tó.
Mo ti popular kí n tó dàkàndọ̀rọ̀ Awíkóńkó.
Discover your talent.
So who are you? Who are you? Torí little praises sórí social media, ẹ má jẹ́ kó get into your head. Ẹ má fọkàn sí pé torí ẹ̀ lẹ ti popular. We are nothing.
Irọ́ pípa.
Èmi ò tí ì rí ògo tèmi lò mọ́ ń bẹ lọ́ọ̀ni kọ́lọ́ǹgọ́ bá ó jẹ́ ìrìn lò wú àmọ́ ẹ̀ ń bo mo ti lògo tèmi gan dé. Àwọn tó rògolo làwọn Ọdúnládé Adékọ́lá, àwọn Fẹ́mi Adébáyọ̀, àwọn Burasagi, àwọn Lateef Adédìméjì, àwọn tí wọ́n ti rógo wọn lò nìyẹn. Àwọn ṣẹ̀ṣẹ̀ máa bẹ lọ́hùn kọ́lọ́hún járí tiwa náà rò. Olúgbénga Adébóyè, blessed memory, ó rí ògo ẹ̀ lòun tí wọ́n ń pè lógo nìyẹn, ó ti rí tiẹ̀ lò. Èmi ṣẹ̀ṣẹ̀ à ń bẹ lọ́hùn ni mí.
Èké ṣíṣe.
Àwọn Kọ́lá Olóòtú ń bàdàn, àwọn tí wọ́n wáyé tán ti rógo lòun, àwọn Ọlálọ́mí Àmọ̀lé, àwọn Gbóyèga Làwà, àwọn Dákàsímù ńlọrin, àwọn tí wọ́n ti rógo wọn lòun. Ọmọ èké sì làwọn ẹsẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé ni kí la tí ì rí lòun ògo wa.
Òfófó.
So as I was saying, Tẹ́ni ọmọ ológo fún mi lésì lánàá, ó ní láyìí tán tí mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ti yàtọ̀ sí ti ìsìn. Yes, tòótọ́ ni. Láyìí tán tí mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí máa ń gbọ́ràn sí mi lẹ́nu lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n wà too aggressive n tó lè mi sá lọ́dọ̀ rẹ̀ nu.
Kátẹnu bọ́lẹ̀.
Everybody ti máa rí sign bí wọ́n bá ti ń wo program yẹn, wọ́n ti mọ̀ wípé somehow ó wà a bit arrogant and of course you are too aggressive. Bàbá léwúrẹ́ kan gànà yọ padà yíjú padà sí ìyẹn o. Ọdẹ mọ̀ mí dáadáa wípé akérèmọ̀sẹ̀ yàn jẹ́ ni mí, ọmọ ọdọ̀ àgbà. Ó tún fẹ́ sọ̀rọ̀, ó tún sọ pé dáńkú ara wa ni. Ó ti yẹ káwọn èèyàn mọ̀ pé ọmọ mi dáadáa, of course.
Wọ́n lè jíjà.
But ó níbi tá a ti jọ máa dé, tá a ti jọ máa ga bára wa mú, ìwọ náà mọ̀ bẹ́ẹ̀. Of course you know that. As I sound we are the world we go hook well you okay now. Well, Àkàndá, mi ò ní sọ púpọ̀, mi ò ní sọ púpọ̀, máa sọ díẹ̀ náà, mi ò ní sọ púpọ̀, mi ò ní gbé wá lásán.
Owó lílu. Ọkọ̀ bíbú.
Ọ̀rọ̀ tí mo sọ lánàá lọ̀rọ̀ tí woman Ọbaládé Buhari sọ nípa Tẹ́ni ọmọ ológo pé à ń wa àbá wa, tí woman yẹn fi sọ pé kí n má darapọ̀ mọ́ wọn. Ó ń try láti lẹ̀ nǹkan kan mọ́ mi létí aṣọ tí ò kì í ṣe tèmi, and I mean wípé mo bá wọn lẹ̀ dí àpò pọ̀ láti ṣe àwọn nǹkan kan, whereas kò rí bẹ́ẹ̀. Mi Àkàndá ò ní nǹkan kan pẹ̀lẹ́ nìkankan. Tó fi jáde nìyẹn wípé mi àti woman yẹn lájọ lẹ̀ dí àpò pọ̀. Everybody tó bá wo program woman yẹn mọ̀ wípé woman yẹn dọ́gbọ́n ta sí mi, ṣùgbọ́n mo fọgbọ́n gbé e.
Ìwé mímọ́.
Ẹ̀bùn ní gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe láyé.
Ìjà.
Ká kóyàn mọ́ra ẹ̀bùn ni, ká tàyàn sọ́nà ẹ̀bùn ni, ká gbọ́ràn síyàn lẹ́nu ẹ̀bùn ni, ká wà aggressive ẹ̀bùn ni, ká pọ̀nyàn lé ẹ̀bùn ni, ká nífẹ̀ẹ́ èèyàn ẹ̀bùn ni, ká máa gbàgbé nǹkan ẹ̀bùn ni, ká máa dáríjì ní ẹ̀bùn ni.
Jíjà.
Lára nǹkan tí ń bẹ lára Tẹ́ni ọmọ ológo ni pé he doesn't forget easily, he doesn't let go of things easily.
Ẹ̀ṣẹ́ kíkan.
Bọ́ ọba sẹ́, ó tún dọ̀rùn alákejì kó tó dáríjì ohun tó wà ń bẹ̀ nìyẹn. A ti pera wa ń bàbá, a ti pera wa ń kọ̀kọ̀, mo ti bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀, mo ti sọ oríṣiríṣiríṣi ọ̀rọ̀ tùnútùnú tùnútùnú tùnútùnú, ṣùgbọ́n jẹ́ kó yé mi wípé òde láéláé pọ̀ngbà òde tí ń rere wẹ́ẹ́. Kálukú lè lọ nílọ tiẹ̀, ṣùgbọ́n yẹ ká lọ peacefully.
Tẹ́títa.
Ló jẹ́ kí n wá pẹ̀lú warning pé n tó rò pé sókòkò tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sókòkò sí anybody. N tó rò pé àwọn èèyàn mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, many people have known it already, because lára àwọn tó kójọ sí group, ó ti ṣàlàyé bẹ́mi àti ẹ ṣe jẹ́ even since last year. Ọ̀pọ̀ nínú wa máa fi bú mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ọ̀pọ̀ nínú wa máa fi ta sí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ọ̀pọ̀ nínú wọn máa fi react sí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Òun ni nígbà tí mo fi ṣètò wípé àwọn èèyàn pé wọ́n sọ wọn kàn kankan sórí péèjì ẹ, wọ́n ní tá a bá rí ọ, wọ́n ní àwọn onílò ìrànlọ́wọ́. Tẹ́nìkan fi bá mi sọ̀rọ̀ wípé kò yẹ kí n tí ì sọ̀rọ̀, àwọn máa try láti find out, àwọn máa wá, àwọn máa get back sí mi. Tí ò fi get back sí mi mọ́, ti ní nǹkan tẹ́ ẹ ti jọ sọ nìyẹn. I don't care, I don't bloody care.
Sìnà ṣíṣe.
And whatever tó wù kó wà láàrin ìwọ àtàwọn, less concerned. Yorùbá níbẹ̀ yọ̀bá nígbọ̀nsẹ̀ jẹ́ kì kò í lé ajá kò lórí ẹ̀, kì í lé ajá kò lákìtàn. O ò ní gbọ̀nsẹ̀ jẹ́ òde ń lé ajá kò ní dé, that means ọ̀fẹ́ jẹ́ nìyẹn.
Àgbèrè.
And to the best of my knowledge, bí àgbàlagbà ọba kan jẹ, tẹ̀ràntẹ̀ràn ni màá kọ́.
Ṣe.
Lákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ fa dúkù, tó kọ́kọ́ fa ìbínú nǹkan kan náà ni wípé ọ̀fẹ́ ká yé ọmọ wípé nǹkan ń bẹ láàrin wa, pé àjọ Jẹ́ olólùfẹ́ síra wa nígbà yẹn.
Àlè yíyan.
Sẹ́mi ọ̀dá tó ní, sẹ́mi ò ṣeé fi hàn ní, sẹ́mi ò ṣeé mú lọ sóde ni. Ìyẹn la kọ́kọ́ jìjà ẹ̀ láìmọye gbà. Ó normal ibikíbi, kò síbi tí a kì í ti kádì alẹ́, kò síbi tí wọ́n ti dáná alẹ́, ọbẹ̀ ló dòjúra wọn lọ. Àwọn èèyàn ní máa ń rò wípé public figure, celebrity, ó yẹ kán live special life. Well, we have our own life to live.
Ojú kò
So ìyẹn ò sọ pé kẹ́nìkan máa dúnkokò mẹ́nìkan lábẹ́lẹ̀, kó máa wò wípé láì mọ̀ wípé bàbá fún dòdò ní ìfókòfò yóò fọ ìfọ̀kúfọ̀ jáde.
Kọ́.
Onírú ẹni tí èèyàn máa ń bá dánrú ẹ̀ wo, bọ́ bá dánrú ẹ̀ wò, bá gbé sàrà kọjá mọ́sálásí mi, àkàndọ́bọ̀ fọ́ dànù.
Ẹ̀bùn ni.
Bàbá dẹ̀ ń sọ fún wọn tí wọn ò gbọ́, tà ń sọ fún wọn tí wọn ò gbà.
Wọ́n ó padà tẹ́, wọ́n ó padà kan di níyọ̀.
Olúwa wá fún mi lọ́kọ tèmi o. Mo fẹ́ tálíkà olówó ni mo fẹ́. Kó sá ti sí gbọ́nlẹ̀ kó jẹ́ ní dúdú. Olúwa fún mi.
Wẹ́ẹ̀ ló tí mo lérò wípé yẹ kí Tẹ́ni ọmọ ológun ọmọ tẹ̀lé ni pé ibì kan láti bẹ̀rẹ̀, eyín funfun la fi bẹ̀rẹ̀, eyín funfun ló yẹ ká fi dágbére fúnra wa. We started very well, we love each other and we are everything was moving smoothly. Ṣùgbọ́n kì í tọ́kọ́ má gbọ́n, kì í dùn kọ́pọ̀, tó bá dùn kì í pẹ́, bọ́ bá sì dùn tọ́pọ̀ tọ́pẹ́, gbogbo ẹbí kéfì ká lẹ́nu. That means lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn ibi tá a rò pọ́nà ni Ọlọ́run lè sọ pé dèdèrìn ní inú igbó ni. Àwọn ibì kan dẹ̀ máa ń wà tá a máa ń pè ní gbótọ́lọ́hún sọ fún apójú ọ̀nà ń bẹ́ẹ̀ tó bá rìn díẹ̀ síwájú, ó rí pọ́nà yẹn fẹ̀ dáadáa.
Inú.
Ìdí nìyẹn tí màá fi sẹ́nu po láti sọ̀rọ̀ lórí tí mi ò fi ní wọ̀rọ̀ jìn, tí ò fi ní sọ̀rọ̀ tán.
Wàtàkù.
Mo fẹ́ kó náà ó rò pìlẹ̀ kó má jẹ́ ká fẹ̀dí ara wa síta. Mo mọ̀ páwọn èèyàn máa ní interest láti mú pé kí ló ṣẹlẹ̀ inú ilé gangan, ẹ fẹ̀dí ara yín ìta fẹ́ rí.
Wà ní.
Trust social media, wọ́n like irú nǹkan bẹ́ẹ̀.
Láyà máa kọ́.
And take note, èmi Àkàndá ò ní bọ́ ṣe fàákájà orí social media tá a mọ̀ sí fracas.
Ẹ̀rín pupa kẹ̀.
After this, I may give you another yellow card, then after that, red card. That is final. Mi ò ní sọ̀rọ̀ nípa ìmọ̀ láéláé, ṣùgbọ́n red card tí mo bá fún ọ, you know me very well pé knockout ló máa jẹ́, bang ló máa jẹ́, bomb shell ló máa jẹ́.
Olúwa.
So ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ọ́ dáadáa, tẹ́ ẹ fẹ́ràn rẹ̀ dáadáa, sẹ́ràn sẹ́ràn mọ́ ilẹ̀ tí ń jẹ́wọ́ fún èèyàn, máa pàrọwà fún èèyàn. Bẹ́ẹ̀ bá sọ fún mo rí pé ó ń ṣe program lánàá, ẹ̀rọ ẹ̀gbẹ́ nìkan sọ fún pé kọ́ mọ́ fún mi lésì, onírọ́ màá dá lóhùn, ó ń pè mí lórí burúkú lórí program, kò tí ì tó yẹn náà.
Fún lọ́kọ́.
Èmi ò kí ń lo go fọ́gà àbí vulgar voices bẹ́yẹn láti mọ pèèyàn lólórí burúkú, kìnìún kan, ayé gbàjẹ́, ayé máa bàjẹ́ gbàdógóje ìpè nìyẹn à ní ìdí ẹ̀. Lóòótọ́ ni pépè láì má gbọ̀nrín ọ láwọn kan ń ṣe ọ́, àwọn kan ń ṣe ọ́, wọ́n ti kú, olólódì mi nìkan ló kù tí ò tí ì kú. Can you just imagine that? Kálọ̀ ti bímọ fún mi, ìbejì lọ́ọ̀ bá bí fún mi náà, ó yẹ kó o ro gbogbo yẹn. So Tẹ́ni ọmọ ológo, yellow card for you.
Olúwa wá fún mi lọ́kọ ni mò ń ké. Àgàgà kó wá lọ́jọ́ lóṣèlú. Kọmíṣánná, mínísítà, sẹ́nẹ̀tọ̀ wọ́n dá.
Bó bá jẹ́ èmi ni wọ́n ní kò yẹ kó dá sọ̀rọ̀ mi. Wọ́n ní ọjọ́ olóògùn ni fílẹ̀ ọlẹ́ran díẹ̀ wà ń bẹ̀, ojú ẹ̀ ń bẹ̀ ń bẹ̀, ọkàn ń bẹ̀ ń bẹ̀ nìyẹn. Kò yẹ kó ta sí mi, mi ò ta sí ọ rárá. Kò sẹ́ńtọ́ mọ̀ pé nǹkan kan ń bẹ láàrin wa.
Mi ò fẹ́.
Láti bust brain ẹ̀yin fans wa, I will show you a video, just short video.
Kánsẹ́lọ̀ mọ́ gbé.
Nígbà tí frustration yìí pọ̀ jù wípé mò ń gbé òun pamọ́, mò ń gbé òun pamọ́, mo ní láti ṣe birthday skit fún ní last year.
Kò mí o.
Olúwa bá fún ẹ lọ́kọ mò nígbà. Àwọn mẹkáníìkì oníláyà mọ́kọ́. Fọkànáísà, fọ́níṣọ̀, bíríkìlẹ̀yà ńkọ́.
Oh no. My name Natino. J-Tunes on the beat. When I look up to the sky, I see many stars. When I look up to the sky, I see brighter moon. And they singing for you, and they singing for me. Yeah. Happy birthday to you.
People like Monday, some people like Tuesday, some people like Wednesday, some people like Thursday, some people like Friday, some people like Saturday, some people like Sunday. Yeah. Happy birthday to you. For the day you love most is the day you were born. For the day I love most is the day I was born. Come to the feel like rate, then to the celebrate, yeah. Happy birthday to you, yeah. I wish you well. When I look up to the sky, I see many stars. When I look up to the sky, I see brighter moon. And they singing for you, and they singing for me. Yeah. Happy birthday to you. Yeah. I wish you well. Happy birthday to you. I wish you well. Happy birthday to you. Hey, I wish you well.
Can you see all the good, good things God has done for you, done for you. God has done for me, done for me. Hey, I can imagine how you feel inside. Today na your day, oh yeah, come and dance. The party dey go, oh yeah, send nobody. Pump it up, shake your body.
Hey, ọlọ́jọ́ ìbí kò mọ́lẹ̀. Make I see you dey wine dey go. Ọlọ́jọ́ ìbí kò mọ́lẹ̀. Make I see you dey dance dey go. Out of 365 days, You choose only one day.
Choose only one day.
Out of 366 days, you choose only one day. When I look up to the sky, I see many stars. When I look up to the sky, I see brighter moon. And they singing for you, and they singing for me. Yeah. Happy birthday to you. Yeah. I wish you well. Happy birthday to you. I wish you well. Happy birthday to you. Hey, hey. I wish you well. Live for your duty to the point of not causing day in your life. It's a page in your history. Hey, oh no no no. Smiling is the way of joy. Smiling is the way of happiness. Happy birthday to you. I wish you well.
Oh yeah, tinini tanana go down low. I'm a bumper to bumper, oh yeah, make me.
Lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú.
Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ìyá Kórèdè ní ẹ máa bọ̀ o fún gbogbo electronics tó jẹ́ ti LG, deep freezer, plasma TV lóníranran, gas cooker, home theatre, air conditioner. TB Akórèdè ni wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o.
TB Akorede and Sons Nigeria Limited. Àwọn ló ní LG main showroom. Alágbàtà kan gbòógì. The main distributor fún iléeṣẹ́ LG. Tó fi jẹ́ pé iye tẹ́ ẹ máa kó níléeṣẹ́ LG náà lẹ́ máa bá ní TB Akorede and Sons Nigeria Limited. Pàápàá jùlọ ẹ̀yin alára tó tà. Ẹ má wulẹ̀ rìn jìnnà tẹ̀sẹ̀ bu ẹ̀rọ fọ̀fọ́rí la àpáta káàkiri mọ́. TB Akorede and Sons Nigeria Limited ní ẹ máa bọ̀ tààràtà fún gbogbo electronics tó jẹ́ ti LG, plasma TV, LED, home theatre, air conditioner, gas cooker, washing machine, deep freezer, fridge, fan, generator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n ń ta imported furniture, ilẹ̀kùn alárànbarà látòkè òkun, jacuzzi, water closet, chandelier àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojúlówó pẹ̀lú guarantee ní gbogbo ń tẹ́ ẹ bá rà ní main showroom TB Akorede and Sons Nigeria Limited. Head office wọn wà ní dojúkọ Baptist High School, Adékẹ́, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ka iléeṣẹ́ wọn ń bẹ ní nọ́mbà 26, Dùgbẹ́ Akálà Road, Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, àti ní Ọ̀fàgbèwésà Road, Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun. Gmail tbakoredeandsons@gmail.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ní ká ẹ fi kàn sí wọn: 08148183491 tàbí 08108147729. TB Akorede and Sons Nigeria Limited. Gbogbo ń tẹ́ ẹ fẹ́ wá lọ Sókótó, àpò ṣòkòtò yín lọ́wọ́, Ọlọ́run gbọ́.
TB Akórèdè ni wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o. Tẹ̀yin bá ń fẹ́ electrical engineering tó mọṣẹ́ tó sì tó ṣe fọkàn tán, Astor Global Electrical Engineering ńlọgá o.
Astor Global Electrical Engineering Limited. Ẹ má fi fáìlì wé fàlí, ẹ má fi gádùn wé gàdú. Tá a bá ń sọ̀rọ̀ nípa solar electricity sínú ilé ni àbí sílé iṣẹ́, kódà kó jẹ́ èyí tí wọ́n fi ń taná òpópónà tá a mọ̀ sí street light. Astor Global, wọ́n mọ ojúlẹ̀jà gbogbo ń tọrọ̀ mọ́ solar electricity. Wọ́n bá ń ṣe é pẹ̀lú guarantee. Àyè wà tẹ́ ẹ bá fẹ́ sanwó lẹ́ẹ̀kan tàbí díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá ti kọ́kọ́ san 60%, ẹ sì san yòókù láàrin oṣù 2 sí 3. Astor Global Building and Estate Contractor tó pójú owó ni wọ́n. Wọ́n ń bá ní kọ́lé, wọ́n ń bá ní kọ́lé iṣẹ́. Wiring contractor tún ni wọ́n. Bóyá ẹ fẹ́ ṣe fence wire security, gate remote installation, burglary alarm installation, air conditioner installation, CCTV cameras installation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yẹ tí ó dorí kodò bí àdán ò tó sí mọ́. Olókìtì bí ọ̀bọ̀sọ̀ wọn láwùjọ ẹranko. Astor Global Electrical Engineering Limited, wọ́n wà ní nọ́mbà 101244 Àjọkẹ́ Akínbámi Street, Ọ̀pẹ́bí, Ìkẹjà, Lagos, àti ní opposite Baptist High School, Adékẹ́ area, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Email astorglobal@gmail.com, telephone 08148183491 tàbí 08108147729. Astor Global Electrical Engineering Limited, tested and trusted electrical engineering contractor tí ọ̀lẹ́jà ń bá kàn nú.
Astor Global Electrical Engineering ńlọgá o. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́.
Ìgbà tí mo ti sọ wípé inú ń bí mi, ara ń kan mí, ó yẹ kó sá sẹ́yìn ni, my dear.
Ènìyàn.
Àgbò tó fẹ̀yìn rìn sí lọ́lọ́rì túnra ogun mú wá.
Ọmọ.
Wẹ́ẹ̀ pápápẹ́, jẹ́ kí n sáré make reference àwọn èèyàn mẹ́ta tí wọ́n sọ̀rọ̀ lórí comment.
Ènìyàn, ẹ̀wù ráyé.
Mr. Adéwálé Adésọpẹ́ oní òun dúró láti wo ìgbẹ̀yìn ayé rẹ̀. Èmi ọmọ gbígbẹ̀yìn ayé rẹ̀ ṣe fẹ́ rí o, because mi mọ báàrọ̀ rẹ̀ ṣe rí, mọ bọ́sàn rẹ̀ ṣe rí, alẹ́ rẹ̀ ọ̀dẹ̀ lè dáa pẹ̀lú nǹkan tó kọ́ bí.
Òde náà.
Mi mo ní platform mi, mọ lẹ́nu mi, mọ lọ́ọ̀rì mi ní nǹkan jó láre mi, mọ pariwo síta. Bòmí mọ́ra kí n pọ́ làrún wí tú mi síta, bòmí mọ́ra kí n pọ́ làrún wí tú mi síta, kí n fi ọ́ sílẹ̀ ni wọ́n ń pariwo. Kí láyé fẹ́ sọ, kí láyé fẹ́ sọ ló polúgbẹ̀ngà Adébóyè Àbẹ̀fẹ́ jẹ́ngbẹ́ tí èrè. Celebrity ní celebrity ní mi, ó ti pa òpè èèyàn sínú ilé ń ló pa Ọ̀sìnàṣí Ọ̀sìnàṣí. Bí bá ti ń gbà wá náà lára lẹ́ẹ̀kọ̀ọ̀kan, jẹ́ ká sọ síta. Ẹ̀ tí mọ tárábìnrin ṣe fún mi ń kọ̀rọ̀, máa sọ díẹ̀ fún ẹ. Ẹ fi mọ̀ wípé kájọ́ tó máa dé, kájọ́ tó máa gbó ní tájárí tájá fi ń gbó. Wáì tí mi ò sọ̀rọ̀ lọ́dún kan, wáì tí mi ò sọ̀rọ̀ láti January sí ìsìn, wáì tó jẹ́ pé ìsìn ni mo tó wá sọ̀rọ̀. Ọjọ́ tọmọdé bá depo nǹkan ni yóò jìyà, ọjọ́ tó bá domino lápá gbogbo yẹn pọ̀ fún. Well, Mr. Wasiu Akínwálé, don't ever put your dirty mouth for Yorùbá Nation again. Idiot ni o ti ẹ̀ gbọ́ ògbóyìnbó gan o tó àwa gan tá a tún kàwé pọ̀ gan, àmọ́ spelling ju gbogbo rádaràda ń lọ. Dirty mouth ló fẹ́ sọ àbí? I am a special figure lórí ọ̀rọ̀ Yorùbá Nation fún publicity ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Yọ ipa mi kúrò, kó wo ipa tí wọ́n ń kó ní ìsìnkú ìbò yóò bára wọn mu. Ó ti rí i pé ìdòwú kan òdèwú ìsọ̀rú ìbejì. Àpọ́nlé ni fọ́ọ̀mà ẹnìkan ò lè ṣiṣẹ́ èèyàn mẹ́rin, kò sẹ́ni tó lè ṣiṣẹ́ táyé pọ̀ mọ́ ti Kẹ́hìndé. Ọlọ́run ọba dá wa lọ́tọ̀ọ̀tọ̀, fún alẹ́bùn lọ́tọ̀ọ̀tọ̀, fún alórí ọ̀fẹ́ lọ́tọ̀ọ̀tọ̀. Ó ti pín ìpín kálukú fún látọ̀run. So Yorùbá Nation kì í ṣe ilé bàbá rẹ, ilé gbogbo wa ni Yorùbá Nation. Yorùbá Nation gbogbo wa ni, àjọ ń jà fọ́là wa, fọ́là àwọn ọmọ wa, fọ́là àrọ́mọdọ́mọ wa ni. Má sọ bẹ́ẹ̀ mọ́ o. Náà omi mọ̀ wí bóyá ọkùnrin ni ẹni, bóyá obìnrin ni. Adéọlá Dion, Adéọlá Dion, lágbára Ọlọ́run, ẹ̀ ní mọ̀kúrò, ẹ̀ ní jẹ̀kúrò, ẹ̀ ní fìkúrò bọ́ra bí aṣọ. Madam yìí, bóyá ọkùnrin dẹ̀ ní, gbogbo mi tẹ́ fòwúrọ̀ ayé pọ́n yín pọ́n ò ní rú, èyí tẹ́ fọ̀sán ayé yín pọ́n ò ní rú, èyí tẹ́ ń falẹ̀ ayé yín pọ́n náà ò ní rú. Ẹ̀ wá rí kòkò tẹ́ ń pọn mi ọ̀hún sí lágbára Ọlọ́run sà, lágbára Ọlọ́run. Mọ̀ bọ́yọ́ ọkùnrin náà máa jẹ́ Adéọlá, mọ̀ bọ́yọ́ obìnrin ni Adéọlá Dion.
Ìkòkò ọ̀hún ò ní fọ́ lágbára Ọlọ́run. Gbogbo èso tó tara yín jáde, wọn ò ní mọ̀ nira.
Fọwọ́ lẹ́rán.
Bí ọ̀bá síná, èéfín ò ní rú jáde. Ìgbà tí kòkó bá ń ṣe sukọ̀, sẹ́ni tí mọ̀ poroporo dóní jẹ́ ara àdúgbò tá ń gba ìyẹn wọn fẹ́ jẹ́nu léwu. Ìgbà tí Tẹ́ni Ológo ti ń drag mi, tó ti ń drag mi, tó fẹ́ drag mi wọnú mud.
Kí ló ṣe fún
None of you say anything. Ọ̀pọ̀ nínú yín ń praise ẹ̀, ẹ̀yìn ẹ̀ ń bá pè mí ní awíkótókòtó, ń lọ́sọ mí ní awíkótókòtó.
Ìfọwọ́lẹ́.
Sẹ́yìn ẹ tọ́ sí i lẹ́nu ẹni tí ẹ ti jọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tẹ́ ẹ jọ mara yín dọ́kàndọ́kàn.
Kó máa wò yé wọn.
Ọlọ́run ọba mi dá àwọn èèyàn tá a tọ́ dá sílé ayé láti ṣẹra wa, ṣùgbọ́n tó wá dá àforíjì, tá a bá ti tọrọ àforíjì, ká dáríjì ra wa. I can never tell you that I am very clean 100%. Ó ń lé ní lọ́wọ́ àlejò dí ẹrù ni tèmi ń bẹ lára mi, gbẹ̀dú àrán tọ́sẹ̀ 1,000 ò lè fọ̀ mọ́. But tẹ́ ẹ bá béèrè dáadáa, mo ti bẹ́ láìmọye ìgbà.
Tómi lọ sàbẹ̀lò sí.
Ohun tí mo kórìíra láyé ni pé kéèyàn máa threaten mi. Kí n tó sí ojú síta ló ti máa ń threaten mi lábẹ́ aṣọ tẹ́yìn ọmọ.
Tómi pé lágbègbà o.
Ìgbà tí mo bẹ̀rẹ̀, tẹ́rò tí pọ̀ ń bẹ̀ báyìí, àwọn èèyàn máa ràn mí lọ́wọ́ lọ́tún lọ́sì, encourage mi láti wọ́pẹ́ ẹgbẹ́lẹ́ ẹ̀fúra káàdì, ẹgbẹ́lẹ́ ẹ̀fúra data. Mú wọn pé ní Nàìjíríà data máa ń wọ́n gan, ẹgbẹ́lẹ́ kẹfúra data. Tẹ́ni ọmọ ológun lọ́kọ́ sọ pé káwọn èèyàn máa ràn mí lọ́wọ́ mọ́ láéláé. She affected my life negatively, but I didn't say anything. Tẹ́ni ọmọ ológo ń bẹ nínú àwọn tó jáde tó ní káwọn èèyàn má wò mí mọ́, kí wọ́n má gbọ́ mi mọ́. Òun ló wà nínú àwọn èèyàn tó pollute mind àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé kí wọ́n má ta sí mi, kí wọ́n má gbọ́rọ̀ ẹnu mi, kí wọ́n má wò mí mọ́.
Lóde náà.
But I didn't say anything. Láti ìgbà yẹn mi ò sọ nǹkan kan. Mo nígbàgbọ́ nínú Ọlọ́run pé ẹni tọ́lọ́run ò bá fà wálẹ̀, ayé kan ò lè fà wálẹ̀.
Ènìyàn, ènìyàn, yẹ ṣàwọ́ rẹ̀ wò.
Èmi kàn wá sọ kékeré bí títí ní kónkóló díẹ̀ lónìí. Ẹ tí wàá fẹ́ máa sọ̀rọ̀ àlùfànṣá, ẹ má gbé débi o. Ẹni tí ó bá fẹ́ kọ́ lọ́wọ́ nà ní pàṣán lórí, ẹni tí ó bá fẹ́ kọ́ lọ́wọ́ fìyà jẹun, fìyà jẹ àrọ́mọdọ́mọ o, ẹ má dá sí i. Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, a ní sense tó pọ̀ gan-an. Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, aláǹkàlì tó pé. Tẹ́ni ọmọ ológo ló tì mí jáde kúrò nínú Yorùbá Nation Agitation Media our presenter. Àìmọye ìgbà ni wọ́n bá wá parí ìjà ń bẹ. Àwọn tí ò mọ̀ pé nǹkan ń bẹ láàrin wa ti mọ̀ pé nǹkan ń bẹ láàrin wa from there. Yàyín kínní, nǹkan kan wà láàrin yín o. Àwọn àgbààgbà ti pè wá láti bá a parí ìjà rí tí ọ̀jẹ̀ kan rí parí. Tí n bá wá dákẹ́ mọ́lé láti ẹjọ́ ìkíse tí wọ́n sọ ni wọ́n mọ ọ̀rọ̀ tó sọ lánàá ló múnú bí mi, torí ó sì nígbàgbọ́ wípé mi ò tó ń mú, mi ò lè bá ń sọ̀rọ̀, mi ò lè sọ̀rọ̀, mi ò lè sọ̀rọ̀ sóhun. So kí ni wá ń bẹ́ẹ̀ táwọn tírẹ́tì ara wa? Ẹni tí wọ́n bá ṣe tótó mẹ́lẹ́tò níta gbangba, Tiwa Savage òkú ti torí ẹ̀ náà. Ọmọ ọlọ́mọ ń bá ìgbésí ayé ẹ̀ lọ ni. Bákan náà ni bọ̀bọ́ ọjọ́ òní náà táwọn òbí ṣe ń lo òkè tí ń lọ́lẹ̀, ayé ọ̀parẹ́ nítorí ẹ̀. Àyébáyé wọn ti gbé fọ́tò ìhòòhò jáde tí ẹnu wọn tán dẹ̀bí ti gbé fọ́tò wọn jáde òtórí ẹ̀ lọ bọ́ sómi ọ̀sà. Afẹ́ra wa rí, ìyẹn ò túmọ̀ sí wípé ká para wa àbí ká gbẹ̀mí ara wa tàbí ká máa léjò síra wa. Kékeré ni mo sọ, omi ọ̀sán 1% nínú 100% nǹkan tí mo fẹ́ sọ. Ẹni tó bá ní
Àṣebẹ̀ má ṣe.
Wọ́n bá dá mi lóhùn lónìí, wọ́n wàá fún ní last warning lọ́la àbí kí n wá fún ní red card lọ́la. Ó tó depend lórí orí ọ̀fẹ́ tọ́lọ́run bá fi jí mi.
Àṣebàjẹ́ ẹ.
Bọ́lọ̀ ń bá tẹ̀mí lọ́kàn mọ́lẹ̀ pé ní sùúrù sí ní sùúrù, mo lè fún ní another yellow card kó pé méjì.
Títọ́ o.
Lẹ́yìn ẹ̀yọ́ gba red card, bombshell ni, ẹ trust mi.
Ẹni
Lẹ́yìn bombshell yẹn, ẹ̀ ní gbọ̀n kankan mọ́ lẹ́nu mi. Kọ́tàkìtì láti bí kò forí gúnlẹ̀ dọ̀la, mi ò ní yà sọ́dọ̀ ẹ̀ mọ́ títí táyé ò fi fọ́n, táyé ò fi parẹ́.
Dálẹ̀ abalẹ̀ lọ́wọ́. Ẹ wò níyàn.
Ṣùgbọ́n tó rò pé òṣèré bàjẹ́ kò tọ́lọ́ ń bàjẹ́ láàrin ìṣẹ́jú kan.
Ẹ wò.
Ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin tá à ń fi pamọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí ló ní òsì, ó ti hàn sáwọn èèyàn kan from a.
Ẹ ò ráyè lóde náà.
So Tẹ́ni ọmọ ológo, ìyàwó mi ní ọ́. Àwọn èèyàn la gbọ́.
Gbọ́dọ̀ stop ilé wọn ní kí n take it easy náà. Mo take it easy ní Ọlọ́run ọba mi ń gbọ́.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ wò ènìyàn.
You are just too aggressive, lọ reduce ẹ̀.
Ọmọ ènìyàn.
Ṣé ò ráyè lóde náà?
Ayé lóde.
Wẹ́ẹ̀ kó tó di pé màá lọ, Tẹ́ni ọmọ ológo sọ̀rọ̀ nípa gbé àwọn nǹkan tó jẹ́ kó máa attack mi ni pé October 1st ọdún tó lọ lọ́hùn tó lè Sunday Adéyẹmọ Ìgbòho fẹ́ jáde, ẹ mo bẹ̀rẹ̀ sí sọ pé kó má jáde dọ̀sí mi wípé ẹni tí mo pè lẹ́gbọ̀n mi, mi ò gbọ́dọ̀ advice ẹ̀. At the end of the day, mo advice ẹ̀, mi ò advice ẹ̀, sóun kọ́ ni target ni. Ẹ tì síta, àtì síta, mo tì síta, a ní ọmọ ẹgbẹ́ lọ à ń wẹ̀yìn rẹ. Ń bolo lóye Sunday Adéyẹmọ Ìgbòho wà lẹ́nìí? Sọ̀rọ̀ tí mo wá sọ ńgbà náà sí ọ̀padà jẹ́ jáde pé ojú ń bẹ lára ẹ̀, àwọn amọ́tàǹkì, àwọn sọ́jà, àwọn ti wà ńlẹ̀ ńbàdàn. Ṣé àwọn sọ́jà yẹn ò wá jáde lọ́jọ́ kejì? Ṣé wọn ò kó amọ́tàǹkì lọ sítòsí ilé ẹ̀ lọ́jọ́ kejì? Sáwọn ọlọ́pàá ò patrol ọ̀nà ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́jọ́ kejì l'October 1st yẹn? That means ohun tí mo rí mọ̀ ń sọ, this same Tẹ́ni ọmọ ológo ló máa kọ́kọ́ attack mi. Ẹ wò gbàtán mọ́lóyè Sunday tán àfẹ́ tán attack ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ wo ipa tí gbogbo wa kó kán tó lọ kóòtù, kán tó release wọn, kán tó mú wọn jáde, kán tó padà wálé. Ẹ wo ipa tí gbogbo wa kó lórí àwọn èèyàn yẹn. Still she insulted me lórí ẹ̀. Ẹ wọ́n ní o ti pọ́n mọ́ mi jù, màá dẹ̀ máa tó bá tó fẹ́ sọ̀rọ̀, kò ní address ẹ̀ dáadáa, wàá máa sọ̀rọ̀ bótó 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 bí ẹni pé mi pẹ̀lú ẹ̀ wà nínú ẹgbẹ́ ń bígbà àbí tàjùmọ̀ gbélé kọ̀ wẹ́ àti gbéra wa lẹ́sẹ̀, a lè fara wa rùngbọ̀n, a lè pera wa lórúkọ. Ohun tí wọ́n jẹ́ sóò ní ọ̀jẹ̀ ń gbọ́n pè mí lórúkọ kò fà mí nírùngbọ̀n bọ̀kọ̀ yẹ kó tó bẹ́ẹ̀ náà ó. Now, ìgbà tí wọ́n arrest olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, this same time Tẹ́ni ọmọ ológo ló kọ́kọ́ attack mi gbàm tí mo sáré delete fídíò yẹn mi délé, mo sáré ṣe tán. Ohun tí mo sọ náà ni majority wọn padà ń sọ lẹ́yìn o, but torí pé kì í sáwọn ló kọ́kọ́ break news yẹn, they will first attack me. Why? Èmi ni leader yín, èmi pioneer yín lórí ọ̀rọ̀ sísọ yìí. Àfẹn tó bá fẹ́ boná Ọlọ́run mọ́ra lóko. Èmi ò dàbí ẹ̀yin aláìmoore aláàbọ̀ arámoore jẹ́. Èmi jáde lánàá láti wá sọ wípé Esabod ó ṣáájú gbogbo wa láti máa sọ̀rọ̀ lórí social media. Very very true. Esabod lè sẹ̀mí, ó lè sẹ́, ó lè sẹ́ anybody. Èmi lè sẹ́ Esabod, wọ́n lè sẹ́ Esabod, ó wà nínú ara wọn, vice versa. Ìyẹn ò túmọ̀ sí pé ká fò tọ̀rọ̀ lẹ̀, ká má sọ̀rọ̀, ká má sọ tọ̀rọ̀. I was the one of the first person tọkọ sọ wípé Adéyínká Grandson ó bẹ̀rẹ̀ agitation Yorùbá Nation ṣáájú any one of us. Very very correct, torí pé èmi ò sínú ẹni tí mo ń parọ́. Òótọ́ ọ̀rọ̀ mo dúró lé lórí. Gbogbo tí gbogbo yín fi attack mi, number one, ẹ̀ lè attack mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Bí n bá rà àwọn míì tí wọ́n gbé lọ́nà tá a làálẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú blueprint tá a filẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a mọ̀ pursue ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, a mọ̀ ṣe ti ń lọ ní Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́ kan. Èmi ò nígbàgbọ́ nu pátápátá là fọ́jú Yorùbá Nation tí mo mọ̀ pé òṣèré gbà lọ́la, tí mo mọ̀ pé òṣèré gbà lọ́dún tí ń bọ̀, ká wá waste the entire time lé lórí, kí wọ́n wá yàn wá mẹ́bọ lọ́nà míì, ká wá lékun méjì, ká wá pàdánù méjèèjì, ká pòfo méjèèjì, kó wá di ìyàwó tó yà sàdá síkún, ikú ń lọ, àdánù ìyá di méjì. No, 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 kò rí bẹ́ẹ̀, kò bára wọn mu. So mo sì wà fún Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan sì ń bẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation tẹ́mi Àkàndá ń bọ̀ wá sọ. Ìwọ tó ń sọ pé kẹ́mi má dá sí i mọ́, wàá wà force láti listen sí i. Tó bá jẹ́ tó bá ní instinct, tó ní làákàyè, tó ní ọpọlọ tó ṣí, tó níyè tó ṣí, you must listen to what I will say lórí ọ̀rọ̀ Yorùbá Nation, because majority àwọn tó ń sọ̀rọ̀ wọn sọ̀rọ̀ gbábẹ́ lọ, ariwo lásán wọ́n ń pa. Chief Sunday Igboho nìkan wọ́n fi ń make owó. Ọ̀rọ̀ Yorùbá Nation wọ́n fi ń pawó sápò ni, wọ́n sọ̀rọ̀ tó lè change mind èèyàn. It is not about noise. Yorùbá Nation now, Yorùbá Nation no going back, no Yorùbá Nation, no retreat, no surrender. Ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. So ó nítorí tó ń ṣe attack mi ni pé mo ní kó lè Sunday Adéyẹmọ Ìgbòho má jáde. Ẹ dákun, kàmídàbí òkú ìyá àdìlé ìyẹn ṣe wá kan òun sóun làkọ́ bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni àbóun lọ́mọ ìyá ẹ̀.
Mi ìdẹ̀rù pọ́lọ́ Sunday Adéyẹmọ Ìgbòho máa fẹ́ fẹ́ ọ. Tó o bá fẹ́ fẹ́ Ìgbòho, ò ní fẹ́ jàjẹkù mi náà o. So be one, kọ́ wa very very careful. Yellow card mo mú wá lónìí, tí n bá padà wá, knockout ni, ò ní lè withstand ẹ o. So ó better kó caution rẹ. Àwọn tó bá mọ̀ ọ́ tẹ̀ mọ́lẹ̀, tó bá dẹ̀ mọ́ rẹ̀ tẹ̀ mọ́lẹ̀, wọ́n máa tì ọ́ o. Dá lóhùn ní ló fẹ́ ṣẹlẹ̀. Abánidá ìbánidébẹ̀, abánidébẹ̀ ìbánitán. Tó bá burú tán, ìwọ nìkan ni ó kù, yóò kú ọ, yóò kù wá rẹ, ìwọ nìkan ni ó kù lẹ́nu ẹ̀. Èmi Àkàndọ̀rọ̀ Awíkóńkó, ẹran mọ̀ ń fọwọ́ sọ, kì í ṣe egun mẹ́tàlá ẹ̀wù tó mímú lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o. Àràbù lásán ló lè ràbú. Tó bá fẹ́ ká fẹ̀dí ara wa síta, adìyàn pẹpẹ scatter scatter, and trust me, mi ní sọ́jú bí mo sọ yẹn lọ. Another yellow card, then red card or straight red card. So whatever tí n bá sọ, ẹ̀tọ́ ẹ̀ ọ̀ jáde láti wá attack mi. Jẹ́ káwọn aráàta ó ṣe é. Àwọn aráàta lè jáde láti wá attack mi, and based on what? Wẹ́ èmi náà ti ṣe bẹ́ẹ̀ fún yàn rí, mo expect ẹ̀ kan ṣe bẹ́ẹ̀ fún mi rí, àbí bẹ́ẹ̀ kọ́? But ọ̀yẹ́ ni gbogbo kó pèsè òjì náà kò yá alúbàtà. Ọ̀yẹ́ ni gbogbo kó yọwọ́ alágbàfọ̀, kò tọ́ sátọ̀ lérin. Ọ̀yẹ́ ni gbogbo kó jáde láti wá attack mi, kò tọ́ sí ọ lẹ́nu. Tẹnu ọmọ ológo, last warning, kò tọ́ sí ọ lẹ́nu. Mo jẹ́rìí ẹ̀, mo mọ̀ pọ́ fẹ́ fún mi lésì. Àkísà tó bá ti dágbére àkìtàn, ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró elégbélé. Kì í tètè yó ní búrẹ́dì àfìgbà tó bá di mẹ́ta òní ní. Ajá tí ó sọnù ò ní gbọ́ bèrè fèrè ọlọ́dẹ. Ṣùgbọ́n báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ìsín jẹ ẹ̀rùn á máa yan jura wọn lọ. Inú ń bí mi sẹ́, ara ń kan mí gan. Ẹni tí n bá di eyín mọ́ this time around, ń gèjẹ ìní sí ẹnu kúrò tí ó fi dákẹ́. Ikú kọ́ o, èmi ò gbèrò kẹ́nìkan kó kú, ẹnìkan yan ká kò ní kú, kẹ́mi ó lè gòkè. No, àjọ gòkè, àjọ pàdé lókè ni lágbára Ọlọ́run. Ò ní wálẹ̀, èmi náà ò ní wálẹ̀. Èmi ò gbàdúrà kí wọ́n wálẹ̀, wọ́n lọ ń gbàdúrà kí mi ò wálẹ̀. Ìwọ kọ́ ló gbé mi ga, mo ti ga kí n tó mọ̀ ọ́. Ìwọ dẹ̀ kọ́ ló ní ìfàwálẹ̀ tàbí ìrẹ̀sílẹ̀ mi. No, Ọlọ́run ní gbé èèyàn ga, Ọlọ́run ní rẹ̀ èèyàn lẹ̀. Ọlọ́run tó gbé mi ga, dákun mọ́ rẹ̀ mí lẹ̀ o. Èrò ọ̀tá kówókówó ni n tí wọ́n wá náà ni pé ẹ ọ gbọ́dọ̀ wálẹ̀ ni, ọ gbọ́dọ̀ wálẹ̀ ni, ọ gbọ́dọ̀ ńgbà tẹ́mi ò sọ pé káwọn tí ń bẹ ń wájú ọ wálẹ̀, mi ò sọ pé káwọn tó wà lókè ọ jábọ́. N tí mo sọ láti ìpìlẹ̀ ni pé ẹ rọra bá ń sún díẹ̀ tèmi náà fìdí pẹmọ lókè. Ǹdẹ̀ tí ìdílàjì ọ̀nà mo ẹ̀sẹ̀ gbéra kó ń lé ni kọ́lọ̀ wọn jẹ́ ń kẹsẹ̀ járí, kọ́lọ̀ wọn jẹ́ ń gbẹ́rù lórí gbogbo tí gbogbo yín fi ń attack mi o. Mo sọ fún tẹ́lẹ̀, mo ní gudugbẹ̀ ń bọ̀. Gudugbẹ̀ kọ́ lélẹ̀ o, ọ̀rọ̀ tẹ́ni ò kì í ṣe gudugbẹ̀, àyàbá ni, àyàbá lásán ni. Gudugbẹ̀ ń bọ̀, possibility ń bẹ kí gudugbẹ̀ tó wá kí n tó fún tẹ́ni lésì. Mọ̀ pé yóò fẹ́ fún mi lésì, ṣùgbọ́n torí ẹ̀ bá fẹ́, mo mọ̀ pé yóò dákẹ́. Àwọn èèyàn sọ pé kó dákẹ́, wọ́n bẹ̀ẹ́ kó dákẹ́, kò ní fún mi lésì. Dẹ́ẹ̀ máa release gudugbẹ̀ tí mo fẹ́ release. Tó bá dá mi lóòrò ni màá fún lésì lọ́la, bó bá jọ̀la ló tó fèsì, màá fún lésì lọ́túnla. So Àkàndá, ẹ má tí ì jẹun wọbi tó yẹ kí n wọ̀, ẹ má tí ì jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n rọra ṣe lè bóńkẹ́ bó ṣe rọra mọ́ òun sókí báyìí lóge sí bẹ́tẹ̀ nílẹ̀ tòní tọ́mọ́. Àkàndá relé, ẹ má bàa dárò, bẹ́ẹ̀ bá dárò yòókù dọ̀là. Whatever tó bá wù yín ni ẹ pè, whatever tó bá wù yín ni ẹ sọ sí mi, whatever tó bá wù yín, ojú tó bá wù yín ni ká ẹ fi wò mí. Mo ti bẹ̀ yín síwájú. Ó lè wà disgusting, ó lè wà disappointing, ẹ má bínú, ẹ foríjì mi. Bàbá fún dòdò ní ìfókòfò yọ fòfòkúfò jáde. Ọmọbìnrin tí ó affect life mi gan, tí mi ò lè máa ké síta, tí mi ò lè sọ síta tán. So but torí pé ó tún wá ní mind wípé òun sì padà máa gún mi lábẹ́rẹ́, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀, ó mọ̀ pé mi ò ní lè sọ̀rọ̀ ló jẹ́ kí n jáde síta. God bless you all. Lánàá Ọlọ́run aláyọ̀ ní fi ń sílẹ̀. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV, Òwe Yorùbá TV, Oríkì Yorùbá TV, Comedy Magic TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èdè tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ, já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +234.
904 851 9362. Ilé àṣà à ń kọ́ lọ́wọ́, kọ́lọ̀ ń bá wa yọrí ẹ̀. Tẹ́ bá ní ìrànlọ́wọ́ tẹ́ fẹ́ ṣe fún wa, mo fi síbẹ̀ torí àwọn èèyàn tí yóò fẹ́ ní lọ́kàn láti ràn mí lọ́wọ́. Kì í ṣe nítorí tiẹ̀ o, ìwọ ò fẹ́ràn nǹkan rí, ṣùgbọ́n tí bá ń ṣe nǹkan rí yẹn already láti bomi tútù sáwọn èèyàn lọ́kàn kí wọ́n má ràn lọ́wọ́. Dìkìní kan mú lọ́wọ́ àlàáfíà ẹ̀ wípé bá a bó níṣẹ́ ṣiṣẹ́, òun ṣe ó ṣiṣẹ́, bá a bó níṣẹ́ ṣiṣẹ́, oníṣẹ́ ó ṣiṣẹ́. Èmi ni mo ní àlá, Ọlọ́run ló fi sí mi lọ́kàn. Èmi kọ́ ni mo fẹ́ kọ́lé àṣà, Ọlọ́run ni yóò kọ́. Agbára mi ò gbé, n ò lówó 10 block lọ́wọ́, ṣùgbọ́n pẹ̀lú ìgbàgbọ́ sí Ọlọ́run, mo nígbàgbọ́ pé tí n bá ti dáwọ́lé, Ọlọ́run ó yọrí ẹ̀ fúnra ẹ̀. N mọ bó ṣe fẹ́ ṣe o, bó ṣe fẹ́ ṣe ọkàn mi so má yọ̀ mí, má gàn mí, má fi mí ṣe yẹ̀yẹ́. Mi ò sẹ́ni tó ń fi ṣe yẹ̀yẹ́. Gbogbo nǹkan tí mo ṣe lórí èdè àtàṣà Yorùbá, lórí orílẹ̀-èdè Yorùbá ni ló dálé lórí. Má fọkàn sí pé màá tẹ́ no, má fọkàn sí pé màá wálẹ̀, mi ò lè wálẹ̀, ìwọ kọ́ lọ́lọ́run. So Ọlọ́run bá fi ọwọ́ tọ́ yín lọ́kàn because àwọn èèyàn kan ní wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ràn èdè àtàṣà Yorùbá. So irú yín ni mo fi sílẹ̀ fún. So mo dẹ̀ ti fi fídíò bí tí mo tọ́lọ̀ ń bá dé, mo ti fi hàn yín láì tí ì sírànlọ́wọ́ èèyàn ń bẹ̀ tó jẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run nìkan. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, kọ́ mọ́ mú sísì sí, kọ́ mọ́ mú ₦1 sí, Ọlọ́run máa parí ẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ tó fún mi tí yóò tún padà fún mi. Ṣùgbọ́n mo fírílẹ̀ àìmọ̀ àlè rẹ̀ ń tó fẹ́ ràn wá lọ́wọ́. God bless you all. Ìyẹn Ọlọ́run ṣe o. Àwọn èèyàn mẹ́ta kan náwó sí mi o. Mo sọ fún bẹ́ẹ̀ nìkan fún mi 50,000, ẹlòmíì fún mi ₦35,000, another person fún mi ní ₦100,000. Èmi ìsàbàrà mo rè jẹ́ o, ẹni má dàá kọ yín, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín. God bless you all. Èdè àti àṣà Yorùbá ò ní parun, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Bẹ́ẹ̀ bá gbọ́ títẹ́ ní sọ̀rọ̀ nípa mi, ẹ send ẹ̀ sí mi, ẹ jẹ́ kí n rí, kí n lè mèsì tí wọ́n fọ̀. God bless you all. Bye. Gàrí o. Bọ́mọdé ṣubú.